Ọ̀dọ́mọkùnrin tó ń pera ẹ̀ lóbìnrin tó ń ṣe bíi obìnrin ní Idris Ọláwálé Òkúnnẹ́yẹ, ẹni tó pè yàn mọ̀ sí Bobrisky, ó mà ti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, tó sì jẹ́ pé bòńkẹ́lẹ́ ni wọ́n mú lọ sínú ọgbà ẹ̀wọ̀n míì ní ìpínlẹ̀ Èkó kan náà. Ẹ rántí wípé láìpẹ́ yìí ìní onídàájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó ẹ ló ju Bobrisky, ọkùnrin tó ń ṣe bí obìnrin tó ń pera ẹ̀ lóbìnrin, ẹ ló jù ú sẹ́wọ̀n oṣù 6 láì ní owó ìtanràn nínú lórí bó ṣe ló ṣe owó náírà ní ìṣekúṣe lásìkò àfihàn fíìmù gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Ẹniọlá Àjàó, ìyẹn Beast of Two Worlds Àjàkájù, tó sì jẹ́ wípé nítorí ẹ̀ ní onídàájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ ló ṣe ju Bobrisky sẹ́wọ̀n oṣù 6. Ṣá o, ọgbà ẹ̀wọ̀n Ìkòyí ni wọ́n kọ́kọ́ mú Bobrisky lọ níbi tó ti ń gbé ìgbé ayé ẹlẹ́wọ̀n, tó sì jẹ́ wípé ibẹ̀ ló ti mọ tí wọ́n ń pè láyé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú báyìí o, àwọn ọ̀gá àti àwọn alákòóso ọgbà ẹ̀wọ̀n Ìkòyí tí wọ́n ń pè ní Ìkòyí Correctional Center, wọ́n ti gbé Bobrisky kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Ìkòyí o, tó sì jẹ́ wípé inú ọgbà ẹ̀wọ̀n Kirikiri tó tóbi dáadáa lẹ́kọ̀ọ́ tó wà lọ́nà Àpápá ìyàn ni wọ́n gbé Bobrisky lọ báyìí o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ọ̀rọ̀ ààbò inú wọn kò ṣe jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ti gbé Bobrisky kúrò nínú Ìkòyí, nítorí pé orúkọ ẹ̀ ó rinlẹ̀ àti pé ọ̀rọ̀ ẹ̀ ó fa ariwo lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ní kí ààyè lè gbà á, àti pé nítorí pé ọgbà ẹ̀wọ̀n Kirikiri ó tóbi ju Ìkòyí lọ inú wọn ṣe mú Bobrisky lọ síbẹ̀, nítorí pé ààyè lè má gbà àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sì ń kó wá sí ọgbà ẹ̀wọ̀n Ìkòyí ó ti ń pọ̀ ju ààyè tó wà níbẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri ibẹ̀ tóbi, ó fẹ́ tó méjì ọgbà ẹ̀wọ̀n Ìkòyí tí wọ́n kọ́ fi Bobrisky sí, tá a sì gbọ́ pé èyí ló jẹ́ kí wọ́n fi ọ̀dọ́mọkùnrin ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn náà kí wọ́n yọ kúrò ní ọgbà ẹ̀wọ̀n Ìkòyí, tí wọ́n sì ti gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri báyìí.